Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ah, ẹ tún kú déédéé wòye o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín o, mo tún pé ẹ kú ìtẹ́nu. Ọlọ́run ó gbà ní ìbádà fún wa. Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi sọ̀rọ̀ lórí sheik tó pààyàn ní Ìwó. Pẹ̀lú ògo Ọlọ́run, màá fi fọ́tò rẹ̀ sójú fídíò yìí tẹ́ máa rí ojú ọ̀daràn tó pààyàn. Ah, ṣùgbọ́n ẹ má bínú, owó ní tóun ò bá sí nílé kí wọ́n má dámọ̀ràn kankan lẹ́yìn òun. Mi ì wá tọrọ owó fún wọn o, wọn rán mi láti tọrọ owó o. Ṣùgbọ́n ohun tí èmi àti ọmọ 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 bàbá yẹn tá a jọ sọ, ó fi hàn mí wípé owó dààmú díẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ listen kẹ́ gbọ́n tí. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ṣe rí gbogbo ọ̀rọ̀ tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. Mo fẹ́ kẹ́ ẹ dákun kẹ́ ẹ bá mi ká lọ nínú díẹ̀ kékeré tí mo fẹ́ mú wá nínú discussion èmi àti àwọn àti granddaughter bàbá tó kú yẹn. Mo fẹ́ kẹ́ ẹ fi mọ àwọn nǹkan kan ní. Wọ́n bẹ̀bẹ̀ fowó, wọ́n rán mi láti bá wọn tọrọ fowó. Èmi náà kì í dẹ̀ sí pé mò ń tọrọ owó fún wọn o. Ṣùgbọ́n mò ń wò ó wípé irú nǹkan báyìí, a sì lè rí àwọn èèyàn, àwọn very reasonable people kí wọ́n dìde láti ṣe ìrànlọ́wọ́ sí ibẹ̀ yẹn, kó má jẹ́ pé bàbá yìí ó kàn continue láti máa pa àwọn èèyàn lọ. Torí ibi kẹta tó máa dúró sí ní ibi tó kọ́kọ́ dúró sí, bóyá l'Ògbómọ̀ṣọ́ àbíbí kan náà pè náà, wọ́n lé, wọ́n ní wọ́n lé ńbẹ̀, wọ́n ló tún wá sílùú kan, wọ́n tún lé ńbẹ̀, ìlú kẹta ló ṣẹ̀ wá yẹn. Àwọn ìwà tó dẹ̀ ń wù tán fi ń lé láwọn ibi tán ti ń lé náà nìyẹn. So mo fẹ́ kẹ́ ẹ kàn listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tọ́mọ yẹn máa sọ nínú discussion yẹn mi pẹ̀lú ẹ̀, ìyẹn ọmọ ọmọ òkú yẹn. Ẹ listen, ẹ máa bá wa ká lọ.
Èmi fẹ́ waste card yẹn. So wọ́n ti pé ẹ̀gbọ́n, mo ti ṣàlàyé fún wọn ní pé kí n pè yín, but due to pé ibi iṣẹ́ wà. So àti pé mi ò tí ì rí àbúrò mi yẹn reach, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. No, microfinance mo ti ń ṣiṣẹ́.
Ìjọba náà?
It's just like a private something.
Ok, ẹ ọ wá sí ìrí àbúrò ẹ̀yẹn rí sí.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń ba according to nǹkan tí mo sọ tẹ́lẹ̀, nǹkan tó ń bá àwọn tó jẹ́ ọmọ bàbá gangan, 'cause we are just like a grandchildren. Ṣé you understand, sir? So nǹkan tó ń bá àwọn ọmọ grandpa gangan lẹ́rù ni pé the risk of going from court to kìnnì kan, kọ́ máa náwó, kọ́ máa ṣe every other things like that, sir. But wọ́n wá ní kan ní ìjọ Sunday, àwọn community area ibi tí grandpa àti ṣéwù yẹn gbé, so they came to grandpa's place and wọ́n make àwọn statement kan pé even bóyá táwọn ọlọ́pàá bá release or something like that, pé àwọn máa make sure pé ó kúrò ní agbègbè yẹn, pé 'cause according to history tó ń gbọ́, wọ́n ní Ìṣẹ́yìn gan ni máa yẹn ti wá, pé ọmọ Ìṣẹ́yìn ni, pé wọ́n dẹ̀ lè kúrò ní Ìṣẹ́yìn náà nígbà kan ló base sí Ọ̀yọ́ náà. I don't really know about, According to nǹkan tó ń sọ, bóyá yẹn ló tún wá fáwọn ọmọ grandpa ní assurance pé bóyá káwọn ò máa wulẹ̀ ṣe case mọ́ ni, I don't know. But due to pé èmi ò sí nílé, mi ò ìjọ Sunday tí mo lọ lé yẹn ni mo pè é.
Torí Nǹkan tí mo kàn rí ni pé ọ̀rọ̀ owó ló ń dẹ́rù bà wọ́n.
Mo pè é. Exactly.
Ẹ̀hẹ́n. Mo kálukú náà ló dẹ̀ mọ́
Because àwọn ọlọ́pàá gan Òṣogbo tí wọ́n lọ ní ẹnu Friday, Saturday yẹn, ó ní 70,000 làwọn ọmọ police yẹn request fún for transport. Bóyá yẹn ló wọ́n kọ́ báwọn lẹ́rù pé Ah, àmì láti Ìwó dÓṣogbo náà ni.
Láti bo? Pé àwọn ọlọ́pàá?
Àwọn Mọ́tò, ó ní mọ́tò tó máa gbé wọn lọ.
ọlọ́pàá? Pé wọ́n ń gbòkú lọ ni?
Wọn ò gbókùú lọ o, wọ́n gbé máa criminal yẹn lọ sóṣogbo.
Ok.
Ọlọ́pàá bíi méjì tí ó mú lọ Òṣogbo láti Ìwó.
Ah, dá ẹ wò dá nǹkan tó ń bá bèbí náà yẹn pé kí ló ṣẹlẹ̀, how much are they even taking public transport sef?
70,000.
So bóyá ẹrù gbogbo nǹkan tó ń bá wọn nìyẹn pé àwọn ò tí ì tẹ̀sẹ̀ bọ́ case gan, they are already spending, spending, spending like this. So bóyá dín ní ẹ̀tọ́ fún un pé káwọn ò close the case yẹn, àti ìfẹ́ pé community, àwọn community kìíní yẹn ti stand against the man pé.
Bí nǹkan tí community sọ yẹn is not enough fún offence tí máa yẹn commit. Máa yẹn pààyàn ni nà.
Yes o.
Ní máa yẹn pààyàn lílé kúrò ní àdúgbò yẹn does not serve as the punishment
Even there is this punishment, yes.
The gravity of the offence he committed.
Exactly.
Mo mọ̀ pé owó ló ń dẹ́rù bà. Ok, anyway, máa èmi náà tún sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ lẹ́nu.
Okay, sir.
Sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ lẹ́nu. Ó ṣeé ṣe kó jẹ́ ká ráwọn èèyàn díẹ̀ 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 tó lè ràn wá lọ́wọ́ láti gba lọ́ọ̀yà tí ò ní jẹ́ pé ẹ̀ ń dara yín láàmú mọ́.
Thank you so much, sir.
Máa yẹn láti suffer nǹkan tó ṣe. Jẹ́ mo máa send fọ́tò kan sí ẹsẹ̀. Mo rí fọ́tò kan tí wọ́n lò, mo rí fọ́tò kan tí wọ́n lò tí wọ́n kọ kìnìún kan tó pa òkú. Màá send ẹ̀jẹ̀, mo fẹ́ kó o kọ fáwọn bóyá fọ́tò bàbá yẹn ni, bóyá fọ́tò ẹ̀kọ́.
Okay, sir. Okay, sir. Okay, sir. Ẹ ṣé gan, sir. Thanks so much, sir. I appreciate you. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ̀yin èèyàn, bó ṣe mọ nìyẹn o.
Mi fẹ́.
Bí ọ̀rọ̀ tèmi ọmọ yẹn ṣe sọ ṣe mọ nìyẹn. Odidi ẹ̀mí ó dẹ̀ lọ náà nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ti withdraw case, but problem wọn ni pé àwọn ò sanwó fún lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà tó máa ń gba owó kan ní ọjọ́ tí wọ́n bá máa lọ kóòtù, apart from the amount tí wọ́n charge tí ẹ máa san. Then àwọn náà máa lọ, wọ́n á máa bọ̀. Wọ́n wá wò pé wọ́n ti ń wò, wọ́n wò pé, ah, bó lágbára àwọn ó sì gbé nígbà táwọn bá fi ₦70,000 pẹ̀lú bí ìlú ṣe nira tó yìí, kó jẹ́ pé láti Ìwó sí Òṣogbo, mi rò pé ó ju bíi 15 to 20 kilometre lọ. So kì í dẹ̀ ṣe pé òkú lẹ fẹ́ gbé. Ẹ̀yin ọlọ́pàá, bóyá ká tẹ̀ ní ọlọ́pàá méjì gan, mo ti ẹ̀ mọ̀ pé ọlọ́pàá ẹyọ kan ló máa mú un lọ́gbọ̀n jẹ́ ẹyọ èèyàn kan ni. So pé ẹ mú yàn láti Ìwó lọ sí Òṣogbo, ₦70,000. Akẹ́yìnjẹ tí ó mọ̀ pé fùrọ̀ ń ro adìẹ. Ẹ wò, anyway, ẹ̀yin èèyàn, mo kàn rọ̀ yín, tá a bá rí ẹni tí ò ní jẹ́ káwọn ọmọ yìí ó jìyà yìí gbé, torí ńsìn inú wọn tó ti ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan pé àwọn community sọ pé òkè bí wọ́n bá tiẹ̀ dá sílẹ̀ gan, àwọn ò ní jẹ́ kó dúró sílùú àwọn ọmọ àwọn á lè ṣé yẹn wá ti serve punishment pópá àyàn ni. Bọ́n ṣe ń lé láwọn ìlú tí wọ́n ti ń lé kúrò náà ní ìlú kẹta tó dé ni wọ́n ní ìlú kẹta tí ó wà lélẹ̀, wọ́n ń lé kúrò náà ni. Nǹkan kan ló ṣàṣe tí wọ́n fi ń lé kúrò nílùú. So agbára wọn ò ká nǹkan yẹn nítorí wọ́n rò, wọ́n mọ̀ pé àwọn máa náwó lọ́jọ́ iwájú. Gbọ́ tí mo mọ̀ pé àwọn èèyàn, àwọn Afẹ́nifẹ́re èèyàn wà tó jẹ́ pé tí wọ́n bá feel pé bàbá yìí gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, kó má jẹ́ pé nígbà tí wọ́n bá filẹ̀ yóò tún lọ pa ẹlòmíì níbi tí bí wọ́n ti ẹ̀ lé kúrò níbí, ibi tó bá tún lọ tẹ̀dó sí, yóò tún lọ máa pààyàn bẹ̀.
Ọlọ́run lọ́mọ èèyàn tí ó ti pàṣẹ rẹ̀ kú bẹ́yẹn. So ìyẹn bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, mo kàn ní kí mọ́ṣáláì fi tó yín létí kí ló ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni. Gbogbo ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ tó lè ran àwọn òbí yẹn lọ́wọ́, torí àgbàlagbà làwọn àwọn ọmọ son and daughter tí bàbá yẹn bí, àwọn náà kì í ṣe pé wọ́n lówó lọ́wọ́. So ẹ̀rù dẹ̀ ń bà wọ́n. Gbogbo ẹni tó bá ní kápá tàbí ẹni tó bá feel pé I can render help, ẹ pè mí, màá jíṣẹ́ fún wọn. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, mo wá bọ́ sórí àwọn ọ̀rọ̀ àwọn àfáà again. Ọ̀rọ̀ àwọn àfáà yìí náà ni máa sọ ó dìgbà tí n bá tọ́jú ti Christian. Ti Christian ni mo kọ́kọ́ ń sọ lákọ̀ọ́kọ́ kí n tó bọ́ sórí àwọn àfáà. Mo dẹ̀ ń fi àsìkò kásìkò sọ lórí afẹ́fẹ́ wípé gbogbo ìwọ tó o bá rí Christian tó ṣe tí ò dáa, tó rí fídíò rẹ̀, jù sí mi, kó o dẹ̀ pè mí, because ọba kan jù lásán, mi ò ní rí o. Èrò tó ń wá sí orí aago mi, ẹ gbàgbé ẹ̀. Àfi téèyàn bá fẹ́ kú lèèyàn máa lóun fẹ́ tẹ̀ bàtì kìíní yẹn. Àwọn ọ̀rẹ́ mi gan mọ̀ pé táwọn bá send message sí mi lórí WhatsApp, àwọn á pè mí, "Àsokotí, mo ti send kankan sí ẹ lórí WhatsApp, WhatsApp ẹ." Màá mọ̀ pé orí nọ́mbà ẹni yẹn ni mo máa lọ direct, mo máa lọ ka tó kọ fún mi. So ẹ̀yin èèyàn, oríṣiríṣi nǹkan là ń rí. Ọmọ kan bú mi, ó dùn mí pé mi ò tiẹ̀ mi ò save kìíní yẹn, bá kà fún yín. Ah, ó tiẹ̀ dàbí ẹni pé mo save ẹ̀, nínú fóònù mi náà ló wà. So ẹ ẹ ẹ ẹ n tí ọmọkùnrin yẹn sọ, ó bà mí lọ́kàn jẹ́ díẹ̀, torí ó jẹ́ kí n mọ̀ pé ọ̀tá Islam ni mí, pé èmi nìkan ni mò ń bú Islam. Ó wá ń warn mi seriously kí n ṣọ́ra mi, kí n ṣọ́ra mi, kí n má fọwọ́ ara mi ṣera mi. Ṣùgbọ́n mo rí bí ara àwọn alákatakítí, torí àwọn alákatakítí tá à ń sọ̀rọ̀ wọn láì dá yìí náà, tá à ń bú yìí náà, àwọn náà sá wà láyé, wọ́n dẹ̀ lọ́mọ, wọ́n láwọn ọmọ tí wọ́n ti groom, táwọn náà ti bẹ̀rẹ̀ orí burúkú tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, táwọn náà ti bẹ̀rẹ̀. So tábà wá rẹ́ yọ ẹnìkan tó bá jáde, tó bá sọ̀rọ̀ nígbà tí bàbá wa kan ní bẹ́ẹ̀ nìkan ò kí wa kí n là ń rojú sí níbi tẹ́gbẹ̀rún èèyàn ti ń ṣàfẹ́rí wa, ayé ó máa fẹ́ wa látàwúrọ̀ dálẹ́ o. Bàbá wa kan ló sọ. Ṣé rí, ayé ó máa fẹ́ èmi nítorí mi ò ní ṣe, mi ì ní kọtayé débi pé ayé máa kọ tèmi. So ó túmọ̀ sí pé ẹni yẹn ọ̀kan lára wọn ni. Ṣé rí, ẹ̀yin èèyàn, a mọ̀ ní ìdí láti ṣọ́ra. Tá a bá ṣọ́ra, àwọn mùsùlùmí alákatakítí wọ́n mọ̀ pollute ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ gbọ́ kínní yìí, kẹ́ ẹ gbọ́ àbúrò Ọlọ́run kan tí Ọlọ́run rán sí wa fún àwẹ̀ tá à ń gbà lọ́wọ́. Ẹ dákun, ẹ gbọ́ bó ṣe wí.
Gbogbo àwa tí a wà nú ẹ̀sìn Christianity tá a máa bá wa gbà wẹ̀, ẹ má fi ebi para yín, ẹ láwẹ̀. Àwa tá a wà nínú ẹgbẹ́ ògbóni tá a lá fẹ́ gbà wẹ̀, ẹ má tanra yín, ẹ láwẹ̀. Àfọ̀njálàbí tí ń gún eré ẹ̀sìn pẹ̀pàpọ̀ mátàrí tí fi ń sógun tajà, ògùn ayé, ògùn ajé, àgbélépọ̀tá, ọ̀làwẹ̀, wọ́n wulẹ̀ dára ẹ̀ láàmú.
Ṣé ẹ gbọ́ àbúrò Ọlọ́run, ẹni tó tẹ̀lé Ọlọ́run gbà tí wọ́n bí Ọlọ́run tán ló bá wa sọ̀rọ̀ yẹn. Wọ́n ní àwọn even wọ́n ní àwọn Christian tí wọ́n ń bá wa gbàwẹ̀, even despite the fact pé àwẹ̀ méjèèjì ti jápọ̀ mọ́ra wọn, àsìkò àwọn tí wọ́n ti jápọ̀ mọ́ ti wá, wọ́n ní wọn ò láwẹ̀. Ṣé rí, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká ṣerú Lárúbáwá kù. Àwọn Lárúbáwá gangan ọ̀kọ́ yín ní tẹ̀ ń ṣe, ẹ̀yìn alákatakítí.
Ẹ gbọ́ bó ti ń sọ̀rọ̀ pẹ̀lú confidence báwọn tó ń ṣògbóni wọn ò láwẹ̀. Wàláì, ẹni tí ń ṣògbóni míì ó better àáfàá tó ń sọ̀rọ̀ yẹn, torí àmọ́rú èèyàn tó jẹ́, bóyá ìwọ náà wà lára àwọn èèyàn tí ń lórí èèyàn lábẹ́nú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n mú lónìí pé wọ́n pààyàn iná náà ti jáde tí wọ́n ti fojú wọn wá sẹ́wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti sọ sórí íńtánẹ́ẹ̀tì náà là ń wò káàkiri, tí wọ́n ti pera wọn léèyàn, tí wọ́n pera wọn ní nǹkan. Ṣé wọ́n lọ́lọ́run ni? Ó dẹ̀ sọ̀rọ̀ bí Ọlọ́run nítorí pé ó fi ra rẹ̀ wé Ọlọ́run. Ìdájọ́ yẹn náà ìwọ náà ó gbà lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ràn ní tó sọ yẹn. Kì í ṣe pé ó kà nínú Àlùkùránì pé ẹni tó wà nínú ẹgbẹ́ ògbóni kò láwẹ̀, ẹni tó bá wà nínú Kírísítẹ́nì tó bá wà, àwọn Kírísítẹ́nì kan máa ń bá wa gbàwẹ̀ wa right from time. Làwọn Kírísítẹ́nì ọ̀rẹ́ mi nígbà tí mo wà kéke, gbogbo wọn á bá wa gbàwẹ̀, àjọ wa sínú ilé ọ̀dọ̀ wa ni. So eléyìí ni wọn láwẹ̀. Orí gbogbo àwọn tí wọ́n ti gbarú àgbẹ̀ yẹn yóò bí ọ pẹ̀lú nǹkan tó sọ yẹn, àfi tó bá jẹ́ pé Ọlọ́run ló rán ẹ, àfi tó bá jẹ́ pé ntọ́lọ́run fẹ́ ló sọ yẹn lókù, Ọlọ́run ní bí ẹ. Ṣé rí ẹ, mo ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn pamínkù àfáà ló wà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò mọ Ọlọ́run rárá nínú àwọn àfáà ló wà o. Tèmi bá ń sọ pé àwọn àfáà, mi ì sọ pé àwọn àfáà gidi, irú àfáà tí ọ̀rọ̀ mi bá báwí ni ó máa bú mi, tàbí ni ó sọ pé mò ń bú àwọn àfáà, tàbí ni ó sọ pé mò ń bú ẹ̀sìn Islam. Ara àwọn tó bá jára wọn, ẹni tí ò bá jára wọn á mọ̀ wípé mò ń yọ òun sílẹ̀ pé àwọn àfáà tó bá ṣe déédéé, Ọlọ́run á bá wa gba ẹ̀sìn wọn. Àwọn àfáà tó bá ṣe déédéé, àwọn àfáà tí kò lé èèyàn kúrò nínú ẹ̀sìn Islam, àwọn àfáà tí ò jẹ́ kí àwọn ẹlẹ́sìn yòókù in reaction tó ń táwọn àfáà ń wí kí wọ́n ó dojú oró kọ alukuran tàbí ẹ̀sìn Islam. Gbogbo irú àwọn àfáà bẹ́yẹn, gbogbo àwọn àfáà tó jẹ́ pé ọ̀rọ̀ wọn làwọn ẹlẹ́sìn àbáláyé àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì fi ń takò wá ń sìn, tán fi ń sọ oríṣiríṣi tí ò yẹ kéèyàn ó sọ, tí wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́tipẹ́ tán sọ, wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ kéwú ó wá kúrò níbẹ̀ yẹn wá di ẹ Christian. Kí ẹ lè mọ̀ pé wọ́n ti mọ̀ ti irú àwọn yẹn ti mọ̀ tipẹ́, ṣùgbọ́n nítorí pé àtakò àtakò àtakò, kẹ́ ẹ mọ́ bú wọn, kẹ́ ẹ mọ́ bú wọn, kẹ́ ẹ mọ́ bú wọn ìṣá làwọn náà fi ń react, ni wọ́n fi ń sọ gbogbo ohun tí wọ́n mọ̀ nínú Àlùkùránì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ gan, ó tiẹ̀ ń dẹ́rù bà wá, because wọ́n á sọ nǹkan míì, tẹ́ ẹ bá lọ wọnú Àlùkùránì, wàláì, tẹ́ ẹ bá ka English Àlùkùránì yẹn, wàláì tàláì, nǹkan tí wọ́n sọ exactly bó ṣe rí nìyẹn. Most of the things wọ́n sọ. Ẹ̀yin àfa àràǹdàràǹdà tẹ̀lé fani, ẹ dákun, ẹ jẹ́ kí n tó mú àfa mi wá kẹ́ ẹ kó kọ́rọ̀ tí mò ń sọ ó lè yé yín dáadáa. Mo ń sọ fẹ́yìn èèyàn, mo ní àwọn àfa olóríire wà, àwọn àfa olórí ibú wà, àwọn Kírísítẹ́nì olóríire wà, àwọn Kírísítẹ́nì olórí ibú wà, àwọn ẹlẹ́sìn àbáláyé olóríire wà, olórí ibú náà wà nù wọn. So mo fẹ́ kẹ́ ẹ listen, mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá mi yìí sọ.
Ẹni ó yọ ànábì Ibrahima láàrin gbogbo àgbálògbò ìyálà ìyá àwọn tòlóyí tẹ́ wá ń pè àwọn ẹlẹ́bọ, ìmọ̀ tó ń pè lẹ́bọ, àìṣe súnfí lọ́jọ́ kọ́ máa dáko ẹbọ. Ẹbọ lọ́kùnrin báìbù, kò sẹ́ni ó ṣe ẹbọ tó wà ànábì Musa. Ẹ lọ wọnú báìbù dáadáa, ó ń bọ̀ sí Ọlọ́run bí ẹrù àgùntàn mẹ́jọ, ẹyẹlé 15, ìbákadé ẹja yóò ṣe lórí pẹpẹ. Sọlọ́run ní kọ́ máa ṣe inú ànábì wọn lọ. Níjọ́ tí pírọ́blẹ̀mù dé bá gbogbo àwọn ọmọ lẹ́yìn ànábì Musa, ẹ lọ wọnú Kùránì, sọ fẹ́ sọ pé Musa ó wọ̀ náà ni. Ọlọ́run ní sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ kí wọ́n lọ ra màlúù. Allahu Akbar. Kí wọ́n pa màlúù, wọ́n wá ń bèèrè lọ́wọ́ ìpè iye yìí tó dàgbà ní àbí tó kéré. Ẹ gbọ́dọ̀ tóbi àbá. Kò sí nǹkan tó pa wá kò sí nǹkan tó pa súnfì pọ̀ pẹ̀lú gbogbo àwọn àbá eré TikTok tí wọ́n sọ̀rọ̀ yìí. Because wọn ò dá kankan mọ̀.
Àwọn táwọn àlá wọn ń já tí wọ́n kò sáfù wájú tó òye yé wọn àlùwàdá ọba òdìṣẹ́ ẹjọ́ fẹ́ẹ́ fi jà jẹ́nà ọba àjẹmọ́ lọ́wọ́ wọn kò sáfù wájú tó yẹ yé nu. Iṣu lásán ọ̀dọ̀ ara rẹ̀ lọ́pọ̀ odidi tó fẹ́ gba nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́ ọba jẹ́ lọ́ba yọ ọkọ̀ sáfù wájú ọmọ ikú nǹkan ti ṣe ọ̀dà. Òun kírun lọ́wọ́ o tún mọ̀ pé sọ́mbọ̀ ìkínà dé bọ́ọ̀lù ta ló ní sọ́ta ló ìwọ. Súnfí ń gbàdúrà lọ́wọ́ ń ṣàdúrà. Ọwọ́ àrí táìmù wá sọ pé kìlẹ̀ dúdú ṣé òun ní irun. Wọ́n
Ah, ah. Ẹ má bínú, ẹ má bínú, wọ́n ètò kìíní ìpìlẹ̀ fún yín.
Bóun ní irun òun jẹun àbọ̀ ìjẹun kò ní irun lọ́wọ́. Ọwọ́ adé àti ìpè Ọlọ́run lọ́wọ́. Sẹ́ni tó ní èèlà kọ́ ló ń kí. Àbí sẹ́ni tó ní èèlà tó ní kéèlà máa bọ̀ kí ló ń kí. Àbí kí ni àwọn Súfí kó nu gbogbo tó máa fi rẹ́lẹ̀ àìsí rúrú wọn rárá. Òun kírun lọ́jọ́, òun kírun lọ́wọ́, ajá kọjá wájú rẹ̀. Wọ́n sọ yí pé tó bí ajá bá fara kan aṣọ ìrún ẹ̀dùn ṣe bẹ́ẹ̀ ni ó lajá ni mò ń bìrún kí.
Allahu Akbar.
Ìwọ́n náà ń bẹ̀rẹ̀ ajá.
Allahu Akbar.
Ẹ̀dùn náà bá jáde máa ń bára wọn sùn sí ìwọ lọ́kọ́ wọn.
Allah.
Wọ́n gbádùn bàbá wọ́n jìyà lọ́wọ́. Yorùbá náà ó kà fún kùláàfì wà lọ́sẹ̀. Ọ gbọ́dọ̀ fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́. Tọ́ba Jésù fi yọ wàá fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fẹ́. Ọ wàá gbé gbogbo nǹkan ká bí mo gbé ká. Ọlọ́run jágbó àwọn gbà.
Àmín.
Pẹ̀lú agbára Ọlọ́run gbogbo ẹ̀jẹ̀ wá bílẹ̀ nínú yóò dùn délé.
Àmín, àmín, àmín.
Wọn lápò ọ̀pọ̀lọpọ̀ máa fọwọ́ gbáyà. Àwọn kan wà ń pa agbára, àwọn kan wà ń pa ògùn, àwọn kan wà ń pa pé mọ́mọ́ gbá. Àmọ́ gbogbo sófì Ọlọ́run là ń fọwọ́ gbáyà lórí ẹ̀. Kọ́lọ́ wọn lànà gbogbo ẹ̀jẹ̀ wá bílẹ̀ ní ẹni ṣubú dànù.
Àmín, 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 àmín. Òun lẹ gbọ́ yẹn, òun lẹ gbọ́ yẹn. Ẹ̀yin náà ẹ wò yàtọ̀, ẹ wò yàtọ̀. Bàbá ṣàlàyé wípé o wà wájú, ìwọ ló lídìí irun tàbí kan ọwọ́ aṣọ, ìwọ tó jẹ́ pé òun kírun lọ́wọ́ tí so bóun ni so ṣe jáde nídìí ẹ̀ gan, bóun ni so ṣe wá tó mà ọwọ́ aṣọ, ọwọ́ aṣọ iṣó yẹn tán, ọwọ́ á dìde, ọwọ́ á padà síta pé ṣe bí Ọlọ́run tó ní iṣó tó mọ̀ pé iṣó máa jáde ń di ẹ̀, tó ní kí iṣó jáde ń di ẹ̀, ṣe bóun náà lòun kírun sìn kí làbùrọ̀ dáàmú. Ẹ̀ ń ṣe ẹ̀ ń kírun lọ́wọ́, ajá wa kọjá, ẹ wá rí pé aṣọ rẹ̀ ara rẹ̀ kan aṣọ àwọn kan, ẹ bá ní wọn ò nírun mọ́. Ó ní baba ńlá arọ́ ni. Ọlọ́run ló dá ajá, kì í ṣe pé ẹni yìí máa lọ mú irun ajá wá sọ́dọ̀ ara rẹ̀. Bí ajá ṣe kọjá yẹn, ó ní mímọ́ Ọlọ́run nínú. So ìyẹn ò wá pé irun rẹ̀ ti bàjẹ́. Ó ní obìnrin tó ń kírun lọ́wọ́ torí èélà nǹkan oṣù náà ń pè ní èélà, torí nǹkan oṣù ẹ̀ kò sí tó ní kọ́ ọmọ kírun lọ́mọ, kírun rẹ̀ já, torí pé Ọlọ́run ló ní ẹ́, Ọlọ́run ló ní nǹkan oṣù tó ń ṣe, kì í ṣe nǹkan tí Ọlọ́run ò mọ̀ sí. Tó kì í sì ṣe wọ lójú wá fúnra ẹ, àsìkò Ọlọ́run ló tó tó fi wá, àsìkò tọ́lọ́run máa ń fún ló fi wá. Tó lọ́ọ́ bá dìde kìnìún kan ò ní ìdí àti dìde kírun ẹ̀ tán. Ọlọ́run ló ní èélà tó ń ṣe yẹn, Ọlọ́run òun náà ló ní ìwọ náà, òun lòún kírun sí lọ́wọ́, máa kírun ẹ̀ lọ́kàn pẹ̀lú ẹ̀yin. Common sense náà máa jẹ́ kó yé wa pé gbogbo ohun tí bàbá yìí sọ ọ̀rọ̀ nínà. Ànábì Musa tó sọ yẹn, Jésù Kristi, ṣé ẹ rí nínú àlùkùránì? Ṣé àlùkùránì ò sọ̀rọ̀ Jésù ni? Wọ́n ní àlùkùránì gan tó jẹ́rìí sí pé ó tó ń padà bọ̀. Ẹ̀sọ́ ní ẹ̀wà wọná àbó nǹkan ni wọ́n ló fi oríṣiríṣi nǹkan rúbọ yẹn. Sóun ló máa wọná? Àbí wọ́n sọ pé Ọlọ́run pè wọ́n pé kí wọ́n pa àgùntàn? Ebi bàbá ẹ sáà gbọ́, inú àlùkùránì ni bàbá yìí ti ń kó ti tó kó ti. Ẹ máa wá tàn wá jẹ, ẹ máa jẹ kárí rí pé kò sí nǹkan tó jẹ́ ẹbọ tó wà ní àlùkùránì, kò sí nǹkan tó jẹ́ ẹbọ tó wà ní àdìsí. Ó lè níyìn, irọ́ lọ́pọ̀lọpọ̀ yín pa. Ẹ ti burú jù wàláì. Mùsùlùmí wọn burú gan o. Ọ̀dà torí Ọlọ́run, Ẹ wo nǹkan kankan. Mùsùlùmí náà burú gan o, mùsùlùmí burú gan o. Ẹ wo nǹkan yìí, ẹ wo nǹkan yìí. Ẹ dákun, abẹ́rẹ́ torí Ọlọ́run, àwọn ọmọ tẹ́ ẹ rí tí wọ́n ń lù nílùú lálùfẹ́ ẹ̀kú yẹn, wọ́n ní wọ́n jẹun nígboro nígbà àwẹ̀, wọ́n ń jẹun nígboro nígbà àwẹ̀ nílérí tí wọ́n kó wọn jọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wọ́n yẹn. Tí wọ́n bá lu àbúrò rẹ tàbí ọmọ bíbí inú rẹ bẹ́ẹ̀ yẹn, sínú rẹ ó dùn. Ọdún wo ni mùsùlùmí ó tó fi irú kèéta orí burúkú yìí sílẹ̀? Àtúnwá wíta láì wí, ibi tí àwọn kan ti ya wèrè, tí wọ́n ti gba wèrè mẹ́sìndé, àwọn stéètì kan lókè ọ̀yà, wọ́n tún fún àwọn ọmọdé ní ọlùdé, àwọn ọmọ iléèwé. Good morning, good afternoon, good evening, according to your time in your area there. Adewale Abdulrasaq Sokoti is my name. The product you are seeing here belongs to my biological son. This is my biological son product. What I am putting on and the cap is part of his handwork. He's a graduate. He decided to be a fashion designer after his graduation. So the only thing you, as my friend, as my comforter, as my follower, the only thing you can do to assist me, part of what you can do to assist me, is to patronize my son. This is what he decided to do, and I have to support him. Please support my son. God will bless you. Thank you very much. Wọ́n fún wa ní ọlùdé odidi oṣù kan. Tó bá ṣe Kìrìsìtẹ́nì ló ṣe bẹ́ẹ̀, ẹ máa bi wọ́n léèrè pé níbo wọ́n ti rí nínú constitution. Ẹ dákun, ṣé constitution orílẹ̀-èdè ló dictate pé ẹ gbọ́dọ̀ dá ọmọ dúró fún odidi oṣù kan nílé nítorí Ramadan, nítorí ààwẹ̀ Ramadan? Ìgbà tí àwọn Boko Haram ń lọ kó àwọn ọmọ yín ní school, ẹ ti torí ẹ pé kán mọ́ lọ school mà wọ́n ń lọ, òun náà fi rí wọn kó ṣe déédéédéé, but commonly nítorí ààwẹ̀, torí ààwẹ̀, ẹ sì fẹ́ dẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Nínú àwọn ọmọ yẹn, ẹ mọ̀ bóyá oní ọ̀sà ń bẹ nínú wọn, ẹ mọ̀ bóyá ẹni tí ẹ̀mí rẹ̀ ò gbé àwẹ̀ ń bẹ nínú wọn, ẹ mọ̀ bóyá ẹni tó wà on drug tó jẹ́ pé kò gbọ́dọ̀ mọ́ lo drug ẹ̀ léèdè bóyá wà nínú àwọn ọmọ yẹn. Ẹ dẹ̀ fẹ́ lù wọ́n pa nítorí àmọ́ mọ̀mọ́ yìí fọ́ìsì lílù yẹn, mi fẹ́ kẹ́ ẹ máa gbúrò ẹ̀gbà yẹn torí àwọn YouTube lè, but gbogbo yín àlẹ́ rí bí wọ́n ṣe nà wọ́n, ẹ rí bí wọ́n ṣe nà wọ́n. Ẹ dákun, ṣé ẹ̀sìn tá a máa pè èèyàn sí náà nìyẹn? Ṣérú nǹkan yẹn ṣe é hàn fi hàn àwọn èèyàn kẹ́ máa pé kí wọ́n máa bọ̀ ńbẹ̀? Irú nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn tó ṣe é fi hàn àwọn èèyàn kẹ́ wá ní ká máa bọ̀ nínú ẹ̀sìn yẹn?
Gbogbo ẹni tí ò ṣe déédéé nídìí ẹ̀sìn tó dẹ̀ ń fi ara ni wá, Ọlọ́run fara ni wọ́n, Ọlọ́run fara ní yín, Ọlọ́run bá wa kó gbogbo yín kúrò lẹ̀. Mí nìkan Ọlọ́run pa yín o, ṣùgbọ́n Ọlọ́run bá kó gbogbo yín kúrò lẹ̀. Àrà tó bá wù Ọlọ́run ló lè fi yín dá tí ò fi kó yín kúrò lẹ̀. Ah, kí ló tó yá ọ̀rọ̀ àwa mùsùlùmí lọ́mọ ń le kankan kankan báyìí ná? Ẹnìkan tó jáde, onímọ̀ nǹkan ndẹ́mu ẹ̀sìn Islam. Ṣe mọ̀ pé wọ́n ti rọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí yẹn lọ́pọlọ? Ntí wọ́n dẹ̀rọ sọ́pọlọ ẹ̀ náà ni ó wà ńbẹ̀, nǹkan mi ò lè wọ́. Ẹ̀yin èèyàn mi, èmi ò ní jáwọ́ o lórí àwọn mùsùlùmí alákatakítí ní búbú. Ẹ rí i pé ìbú àlùkùránì rí, ẹ rí i pé ìbú ànábì Muhammad rí, débi pé mo á bú Ọlọ́run tó dá mi. Ẹ̀yìn kí wá lẹ́sẹ̀ tí mo ṣẹ̀? Ṣé tèmi bá nígbàgbọ́ pé bí wọ́n ṣe ń kírun yẹn ò dáa, tàbí bó ṣe ń pe àwọn èèyàn, bó ṣe ń pe ìpè sínú ẹ̀sìn yẹn ò dáa, tèmi ń dẹ̀ sọ tèmi, sọ yẹ kọjá burú ni? Kò yẹ kọjá burú náà. Tí a bá ọdún ọjọ́ tí a bá gbà wípé n tá a bá ń ṣe láàrin ìgboro, a fẹ́ influence ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké láti máa ṣe jọ́ ìlàtò gbà wípé àìdá yẹn a ní láti filẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ orí èèyàn gígé, orí èèyàn, ọwọ́ èèyàn ṣe èèyàn dílò, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ́ ń ṣe. Àwọn aláwo ń ṣe, àwọn Kìrìsìtẹ́nì ń ṣe, àwọn mùsùlùmí ń ṣe, but mùsùlùmí ló pọ̀ jù lórí íńtánẹ́ẹ̀tì. Ń ta ti rí tẹ́ ó gbọ́wọ́ lọ báyìí tí ó dárúkọ rẹ̀, àfáà kìnní kan tí ta ti rí lórí íńtánẹ́ẹ̀tì tí Yorùbá ó fẹ́ times 10 tàwọn Kìrìsìtẹ́nì, ó fẹ́ times 10 tàwọn Kìrìsìtẹ́nì. Àwọn kan máa bú mi sìn, àwọn ọ̀dẹ̀, àwọn òpònú kan tí wọ́n mọ́nú tí wọ́n ń rò, ebú ni wọ́n máa bú mi. Bẹ́ẹ̀ ò dẹ̀ nídìí láti bú mi. Tí n bá sọ nǹkan kan tó contrary pẹ̀lú ìfẹ́ inú tiẹ̀, ìwọ náà lọ sórí YouTube lọ ṣe tiẹ̀, tàbí kó o pe ẹnìkan nínú àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, kó o ní o fẹ́ bá sọ̀rọ̀, o fẹ́ sọ̀rọ̀ síta, o fẹ́ fi làákàyè, o fẹ́ fi òye yé àwọn ọmọ Yorùbá, kó o dẹ̀ sọ tiẹ̀ náà. So tí wọ́n bá gbé tèmi sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n á wo èyí tó tẹ́ wọn lọ́rùn, èyí tó bá tẹ́ wọn lọ́rùn wọ́n á tẹ̀lé. Àwa ò kàn ní lajú wálẹ̀ kẹwàá bá ba ìran ọmọ Yorùbá jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wo fídíò mi, tí ẹ dẹ̀ comment mi lórí interview tí mo ṣe fún bàbá wa Kábíyèsí ní Ọ̀yọ́, bàbá wa Aláàfin, tí mo lọ ṣe fún wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lù mí lọ́gọ̀ọ́ ẹnu, inú mi dùn. Ṣé ẹ rí bàbá yẹn? Wọ́n ti dé orí oyè bàbá wọn. Níwọ̀n bàgbà tí wọ́n sì ti dé orí oyè bàbá wọn, gbogbo àwọn tó bá ń bó ajá ń gbó lásán ni wọ́n. Mo sọ nínú fídíò yẹn pé ìwọ tó bá máa ra rẹ lọ́mọ ọkọ nínú ìlú Ọ̀yọ́ tàbí lágbègbè, ìwọ jáde, kọ́ mọ̀lẹ́bí ẹ̀ jáde, kó o gbé máìkì, kó o sọ̀rọ̀ wájú ilé ẹ̀ pé ìwọ wà lára àwọn èèyàn tó sọ pé wọ́n gbọ́dọ̀ yí àṣẹ tí Aláàfin pa gbà sílẹ̀ sọ́mọ wọn jẹ́lé ẹ̀rùn. Wọn náà mọ̀ pé ò lè sọ náà, o mọ̀ pé ò lè sọ. Ẹ wá ń ti àwọn kan wájú, ẹ fẹ́ ba ìgbésí ayé àwọn yẹn jẹ́. Ìwọ tí wọ́n ránṣẹ́ wèrè tó ń jẹ́, ìwọ tí wọ́n ránṣẹ́ wèrè tó ń jẹ́, àìmọ̀ṣẹ́ kọ orógùn ní fi korí ibòmí gbóná. Àìmọ̀ṣẹ́ kọ rẹ yẹn lórí iṣẹ́ táwọn ò lè jẹ́ tí wọ́n rán ọ yẹn, àìmọ̀ṣẹ́ kọ yẹn ni ó sì kú pa ẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí ọ̀rọ̀ Islam ṣe ń rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn alákatakítí àáfàá fẹ́ máa kó wa lẹ́rú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ ní enough time láti rò. Aṣíwájú, ẹ fún wa ní regional, ẹ regionalize Nàìjíríà. Tó bá jẹ́ wípé kálukú wà láàyè tiẹ̀ ni, Bàbá ta ni wọ́n bí dá lọ́mọ Yorùbá kó lanu sọdún, kó lanu sọ̀rọ̀ jáde lórí àṣẹ tí Aláàfin Ọ̀yọ́ pa yẹn? Bàbá ta ni wọ́n bí dá nílẹ̀ Yorùbá tí ó jáde tí ó tàkó sí nǹkan yẹn? Àbí Ọọ̀ni of Ifẹ̀ ni ó pàṣẹ ní bàbá ẹnìkan wà jáde ní Ifẹ̀ àti agbègbè ẹ̀ tí ó sọ pé òun ò fẹ́? Ẹni tí ó sọ ajá rẹ̀ ní oyè kan kò ní bá wọn gbé kó. Pẹ̀lú bí bàbá ti ṣe wàjà yẹn, ìwọ tó sọ ajá rẹ̀ ní oyè kan ò ní bá wọn gbé kó o. Àbọ̀dọ̀ bàbá tèmi ń bàdàn lọ́wọ́ àwa ọ̀dọ̀ Olúbàdàn, ṣé bàbá tèmi lọ́wọ́ á ní wàá pàṣẹ lólórí burúkú kan wàá sọ pé kò rí bẹ́ẹ̀? Kò sí bàbá ẹni tó lè ṣe. Ṣe rí, òṣèlú wà lọ́tọ̀ lóòótọ́. A rí i pé àwọn olóṣèlú ti gba agbára lọ́wọ́ àwọn bàbá wa, but ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn bàbá wa náà ni wọ́n ní agbára yẹn. Ìdí nìyẹn tẹ́ fi rí i pé àwọn olóṣèlú wà bá wọn pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀yà tẹ̀yìn àtàwọn ọmọ yín, àwa ni kẹ́ ẹ tẹ̀lé," torí wọ́n mọ̀ pé nítorí bá bá àwọn ọmọ ẹ̀sọ́ ni wọ́n gbọ́. Mo rántí ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bínú sẹ́nìkan níjọ́sí, nǹkan bínú sẹ́nìkan pé òní sí second time. Ẹ dákun, sí second time ni ó bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, ó bá sọ̀rọ̀ ní gbogbo Ọ̀yọ́ State, ó dẹ̀ fìdí rẹ̀ mi, wọ́n náwó débi téèyàn náwó dé. So àwọn bàbá yẹn, ẹ má fi wọ́n ṣeré, pàápàá jùlọ àwọn bàbá tí wọ́n jọba bí ọmọ Yorùbá ṣe é jọba láti gbà wáṣẹ̀. Ẹ má fọwọ́ padà wọn lójú o. Àwọn bíi bàbá mi Olúbàdàn yẹn, àwọn bíi Ọ̀sẹ́mọ̀wé ti Oǹdó, àwọn bíi bàbá wa lẹ́kọ̀ọ́, bàbá wa lógùn, bàbá wa lábẹ́òkúta, bàbá wa ń Jẹ̀bú Òde, àwọn yẹn tí wọ́n bá kàn ṣẹ́jú mọ́yàn báyìí níbínú, èèyàn ò rí lára, èèyàn ò rí bínú wọn, èèyàn ò rí bínú Ọlọ́run látara kí wọ́n ṣẹ́jú mọ́ lásán pé nítorí ṣe òdà, nítorí ṣe bí wọ́n nú. Àsọpá àwọn ọba àgbàlódé, àsọpá àwọn ọba àgbàlódé tí wọ́n fi Bíbélì yàn, tàbí tí wọ́n fi Àlùkùránì yàn, bó tilẹ̀ jẹ́ pé àti ìrírí náà pé ọba kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Bíbélì tàbí Àlùkùránì náà fi búra fún un tó fi dọba. Àti ìrírí, àsì ní rí láéláé, wàláhì, àní rí láéláé, táyé ò fi padà tí ò ní sí mọ́, àní rí. So tó bá jẹ́ wípé a ti ní opportunity àti dádúró láyé ara wa, kò sí bàbá ẹni tó lè dánwò nílẹ̀ Yorùbá. N táwọn ọba wa bá sọ pé àwọn fẹ́ làwọn bá wọn fẹ́, n tí wọ́n bá láwọn ò fẹ́, àti mọ̀ àwa náà ò fẹ́ nìyẹn, because wọ́n ní àwọn ẹ̀mẹ̀wà wọn tó wá láti ìdílé kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olóyè. Àwọn olóyè ẹni ó sì wá máa sọ fún wọn táwọn ará àdúgbò tí wọ́n ń fẹ́. So táwọn bá wá pa àṣẹ yẹn jáde, ìwọ kan ló wá sọ pé kò lè rí bẹ́ẹ̀. Ah, ó ti bógun lọ ti pẹ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Kíkí ní fídíò yẹn mọ́gòjì. Mo ń sọ pé ẹnikẹ́ni tó bá rí, àti Kírísítẹ̀nì o àti babaláwo ni o, tó rí fídíò wọn kan tí wọ́n ti sọ̀rọ̀ tí ò dá tàbí wọ́n ti ṣàìdá kan, ẹ send ẹ̀ sí mi. Bọ́ tó bá ti send ẹ̀ sí mi, pé nọ́mbà yẹn, "Bàbá Sokoti, mo send ọ̀rọ̀ Kírísítẹ̀nì kan sí yín, ẹ lọ wò ó," àbí ọ̀rọ̀ pásítọ̀ kan tàbí ọ̀rọ̀ babaláwo kan, màá lọ wò ó. Màá dẹ̀ tí n bá rí pé nǹkan tí mo lè fi sọ̀rọ̀ ni, màá fi sọ̀rọ̀, màá fi háyè. So ẹ má rí mi bí ẹni pé bóyá tó mùsùlùmí nìkan ni. Ìgbà kan ni mo síjú sáwọn àwọn Christian náà. Ah, kí ló dé tí àwọn bàbá wa Rìdíìmù yẹn káàkiri, àwọn gbogbo àwọn olórí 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 ìjọ yẹn, gbogbo wọn ni mo ti sọ̀rọ̀ nípa àwọn sẹ́yìn. Àgbọ̀ nǹkan kan wọn, àwọn èèyàn ò sọ̀rọ̀, àwọn yẹn sì tún lérò lẹ́yìn jùwọ́ tó jẹ́ pé mọ́sálásí tó kí ń kírun, èèyàn 30 ò kì í sí mbẹ̀. Ṣé ló fìrà rẹ wérú àwọn bàbá Oyèdépò tá à ń sọ̀rọ̀ sí yẹn? A dẹ̀ sọ̀rọ̀ sí wọn, ní tó bá wrong lọ́dọ̀ wọn náà là ń correct, là ń sọ pé à, eléyìí ò da, eléyìí ò da, eléyìí kú díẹ̀ káàtó. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà máa bẹ Ọlọ́run, ẹ sì jẹ́ káwa náà ó ṣiṣẹ́ rẹ̀ pọ̀. Wàláì tàláì sùmábìláì làsíláwà, A lè rí òmìnira ilẹ̀ Yorùbá gbà pẹ̀lú jàgídíjàgan. A lè rí òmìnira ilẹ̀ Yorùbá gbà pẹ̀lú àdá. A lè rí òmìnira ilẹ̀ Yorùbá gbà pẹ̀lú ọ̀bẹ. A lè rí òmìnira ilẹ̀ Yorùbá gbà pẹ̀lú mímọ́ bú àwọn àgbà tàbí pẹ̀lú bíbú ẹnikẹ́ni gan. A lè rí gbà lọ́rọ̀ àwọn tẹ́ ń bú wọn ò ní gbà. Bọ́n ti ẹ̀rí pé lóòótọ́ nǹkan tẹ́ ibi tẹ́ ẹ fẹ́ fà wọ́n lọ yẹ ọ́ dáa, ṣùgbọ́n nítorí pé ẹ ti bú wọn yẹn, wọn ní tẹ̀lé yín. Kàkà kíkí ni ọ̀sà kápò ẹkùn, kálukú ọ̀sẹ̀ ọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni ṣe pé tọ́fọ̀n bá ti tọ̀ sínú gbẹ̀gìrì, kálukú ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá nìyẹn. So ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ jẹ́ ká mú kinní yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé ẹ rí, a nídìí ìfọwọ́sowọ́pọ̀, a nídìí ìfọ̀rọ̀wérọ̀, a nídìí ìṣọ̀kan. Àwọn nǹkan tí ó mú kí àwọn tí wọ́n ó grant òmìnira wa, tí yóò mú kí wọ́n grant wa lómìnira nìyẹn. Ẹ lọ gbogbo àwọn ìlú tí wọ́n ti gba òmìnira, ọ̀nà méjì náà ni. Àdàkẹ́ follow irú normal channel táwa Yorùbá lè follow, torí pé Yorùbá ò Yorùbá yìí jagun, ṣùgbọ́n tó bá fi mú ajagun, dandan ni ká ṣe. Ìgbà téèyàn bá tì wá kó gidi la máa ń yíjú. So ní tí mò ń try láti sọ ni wípé ọ̀nà méjì ni: àìdàkẹ́ jagun gbà tàbí kẹ́ ẹ ní ọ̀nà ẹ̀tọ́, kẹ́ ẹ kóra yín jọ, kí màá yín ó ṣọ̀kan, kífẹ́ wà láàrin yín, kí sọwọ́pọ̀ wà láàrin yín. Ọ̀nà kejì tẹ́ lè fi gbà nìyẹn. So níwọ̀n bá àgbà táwa ò fẹ́ jagun, kí ló ṣe tá à ní bára wa sọ̀rọ̀, kí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan, ká mọ̀ búra wa mọ́? Èmi lè máa sọ pé mo fẹ́ regional, ìwọ lè sọ pé gbogbo total kéré ló fẹ́. Kò yẹ kó síjà ń bẹ̀. Ṣe bí tán bá fún wa ní regional, inú wa ó dùn pé ah, ó tiẹ̀ ti kọ̀wọ́ ọ̀tọ́ ọmọ ìyá wa lásán. Tán bá wá fún wa ní total autonomy náà, ṣe bí inú wa ó dùn náà ni. Kí ni ẹni tó wá, ìwọ ń tọrọ total autonomy, èmi ń tọrọ pé òkè bó tiẹ̀ jẹ́ regional ẹ fún wa. Kí ló yẹ kó dìjà láàrin àwa tí èmi ò tó máa ta àrùn sí ẹ̀yin tàbí tẹ̀yin ò tó máa ta àrùn sí mi? Ẹ̀yin ọmọ ìyá mi, ní àsìkò tá a wà yìí, the only thing tó pè wá láyé ó ní kí ọ̀fọ́n ọ̀tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ dání, kí kálukú wọ́n dá dúró. Kàkà kíkí ni wọ́n sákápò ẹkùn, kí kálukú ọ̀sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. The only thing tí wọ́n bá tiẹ̀ lè regionalize wa, ó ti tàn. Kí ló kù? Ṣe bí region ni bàbá wa Awólọ́wọ̀ ti ṣe gbogbo tó ti achieve, gbogbo tó achieve nígbà yẹn. Àbíríjọ̀n kan, àbíríjọ̀n náà kan ni wọ́n ń ṣe nígbà yẹn. So tí wọ́n bá tó wá fún wa ní regional ń sìn ẹ, ìgbà yẹn lẹ́ẹ̀ mọ nọ́mbà tí Yorùbá wà nínú ọpọlọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ ìyá wa kan ti fi hàn káàkiri gbogbo àgbáyé, irú dókítà ọmọ Yorùbá tó operate oyún, tó gbọ́ ọmọ jáde kúrò nú ẹ̀, tó lọ treat ọmọ, tó lọ operate ọmọ yẹn náà, tó dẹ̀ tún ṣe tó fẹ́ sí lára ọmọ, tó dẹ̀ tún gbé ọmọ yẹn padà sínú ìyá ẹ̀, tó dẹ̀ tún rán padà, tọmọ òkú, tí ìyá òkú, omi ọ̀fọ́ àgbẹ̀ ọ̀dànù, ọmọ Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́yẹn bẹ́yẹn, first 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 person lórí nǹkan báyìí tàbí ẹni tó head nǹkan báyìí, ẹ lọ wò dáadáa ní diaspora, àwọn ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni. Ètí ò bá níṣẹ́ gidi lọ́wọ́, tó jẹ́ pé lọ́fẹ́ ṣe, ó ready láti ṣe nínú 48 hours, ó ready láti ṣe 46 hours, kó fi hours 2 sinmi. Àwọn ọmọ Yorùbá nìyẹn. Tọ́lá wa ò lè jalè. Àmọ́ ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá jalè, tẹ́ ẹ bá wà ní àtìmọ́lé, táwọn èèyàn kan bá délé yín tán bá ní lágbájá ń kọ́, àwọn ni ó ṣe business kan, ó ṣe business kan ni. A gbọ́ pé lágbájá wà látìmọ́lé àárọ̀, ó ṣe business kan ni, ó dẹ̀ ń kó lè lọ́jà amúrọ̀bà gidi tán kábàámọ̀ lọ́wọ́. Àwọn ò ṣerú èèyàn bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ò ṣerú èèyàn bẹ́ẹ̀. Èyí tẹ́ jẹ́rú èèyàn bẹ́ẹ̀ náà mọ́ra yín. Ọwọ́ ìṣe bẹ́ẹ̀. So torí ìdí èyí, ẹ̀yin yẹn mi kó mọ́gùn làgùn jù, ẹ jẹ́ kí n rọra dákẹ́ báyìí.
Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Èmi ní máa wá, ẹ̀yin ní máa bá pẹ̀lú ògo Ọlọ́run. Mò ń pariwo ní ọ̀pọ̀lọpọ̀ gbà pé ẹ bá mi subscribe sí Sokoti TV àti Sokoti Channel. Sokoti Channel ló jẹ́ bíi backup Sokoti TV yìí. So mo dẹ̀ sọ pé mi ì fẹ́ kí n máa fi fídíò àfíìmù tí mo fẹ́ máa yà, mi ì fẹ́ kí n máa fi disturb fídíò tí mo ń ṣe fún yín bí ni mo ṣe fẹ́ lo ibẹ̀ yẹn láti máa upload àwọn fíìmù. Mo ti ṣe àwọn fíìmù sílẹ̀ tó lágbára tó jẹ́ pé tẹ́ ẹ bá rí, ẹ fẹ́ ẹlòmíràn fẹ́ lè mọ̀ wo eléyìí mọ́, tó jẹ́ pé fíìmù mi ní ọmọlọmọ àtàlà tí comedy la fẹ́ sọ ni àbí kíni. So mo kí yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí méjèèjì. Ojú òní tì yín, àní wàrà wa tì. Ẹ ṣé o.